Bá ní wọ́n ràn bá rí dání, àwòrán sẹ́ni ìtàn lẹ́sẹ̀ ni. Nígbà bá wá kó bá tá a wọ́n ràn sí i lẹ́sẹ̀ tán, ọ̀ọ̀ ìyàwó tó lóun fẹ́ẹ́ fẹ́ yóò mọ̀ fọwọ́ bojú rìn ni. Òun gan ò ní lè dúró bí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ẹni ìtàn, kò ní lè sọ pọkọ òun nìyẹn. Ojú ò mọ̀ tí òun kò sá gbogbo lọ pátápátá, àwòrán sẹ́ni ìtàn lọ́rùn ni.
Ẹni ìyà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Láti ṣe nìyẹn.
Ẹyà tètè pé jáde.
Ẹni ò láyé wáyé ló ń láyé.
Àdìgbà tó ti dé
Mo ló tọ́ ẹ̀gbọ́n ni.
Bí ẹ̀gbọ́n òwú.
Ẹ ti gbàgbé pé iléeṣẹ́ bàbá mi lẹ wà.
Ìyẹn ò kọ́ wa, sáà pé jáde.
Gbogbo àwọn oníbàárà wa pátá lẹ́dẹ̀ ń fariwo yọ lẹ́nu. Ẹlẹ́yìn ọjí góòlù, mo ní kó wọlé kó lọ gbẹ́rù ẹ̀ jáde, ẹ tún ṣì ń pariwo.
Ìyẹn ò kọ́ wa, sáà pé jáde.
Níwọ níwájú mi.
Bẹ́ẹ̀ni, kí ló ṣe?
Àbí wọ ọmọ bàbá tó ń roko kọ́ rè?
Èmi náà ni, kí ló fẹ́ ṣe?
Kí lèmi ó ṣe?
Àní ò pé jáde, a fẹ́ rí.
Ó dáa, ta ló wá ní góòlù gangan?
Èmi kọ́ mo ní góòlù, bá mi ló ní góòlù, á sì gba góòlù yẹn kó bí lẹ́nu.
Bàbá tiẹ̀ rówó ra góòlù, kò rí bàtà rà fún ẹ.
Inú oko mo ti.